Heart ni ìyẹn. Heart ni.
Thank you.
Heart. It's good.
Oh, picture mi yẹ kán fi sí now.
Ah, heart ni wọ́n bá yín ṣe síbẹ̀. Ó dẹ̀ wà pa fine. So good. Ìyẹn náà nice.
Thank you, thank you. Wow, mo like it.
Ó fine, ó fine gan.
I love it.
Ó fine gidi.
I love it so much.
It's good, this very nice. Nice one. Very good, nice one. Ìyẹn náà nice o. Ó fine. Pillow ni. Eh, pillow ni. Ó nice. Ó wà so nice. Drawing book.
Thank you.
Ó náà nice, ó fine.
Thank you.
Bí wọ́n ṣá ń kí yín ni. Wọ́n ní ká máa kí yín. Ẹ wá kọ́ ọmọ lọ́jọ́ bí. Proud of you. It's good. Ìyẹn náà nice. Ó fine. Ó wà pa gbogbo wọn, ẹ kí gbogbo wọn, ẹ kí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni wọ́n ṣe o.